Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Alikiamu ní agbára. Alhamdulillah. Asukuna Alhaji Sheikh Sirajuddin Asukuna tó ọtún yà dín ní. Bámi láti ọwọ́ yìí ẹnjìnìá mọ́tòṣọ́ alhamdulillah gbogbo àwọn bàbá wa nìyí.
Bismillahir Rahmanir Rahim.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Àmín.
Alhamdulillahi allazi khalaqa as-samawati wal arda.
Àmín.
Wa ja'ala zulumati wa nura.
Àmín.
Thumma alladhina kafaru bi rabbihim ya'dilun.
Àmín.
Huwa allazi khalaqakum min tin.
Àmín.
Thumma qada ajalan.
Àmín.
Wa ajalun musamman indahu thumma antum tamtarun.
Àmín.
Wa huwa Allah. Wa huwa Allah. Wa huwa Allah.
Allah.
As-samawati wa fil ardi.
Àmín.
Ya'lamu sirrakum wa jahrakum. Wa ya'lamu ma taksibun. Subhana rabbika rabbil izzati
عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Alhamdulillah. Sule Malaika oṣù oríire lẹ́nu púpọ̀ àti wà tàlá nípa súnmọ́ kò ní bàjẹ́ láíláí wọ̀ rẹ̀ lásìkò tó dáa. Alhamdulillah.
Alhamdulillah.
Báyìí bàbá wa ti ṣàdúrà fún ọkàn wa ti balẹ̀. A ti mọ̀ pé inshallah gbogbo ń tá a pẹ̀lú kalẹ̀ lórí mọ́ṣáláṣí wa 250 million ó ti já sọpẹ́ báyìí. Ọ̀tún yà dín ní ibẹ̀ la kọ́kọ́ lọ báyìí ẹ bá ń gbé ṣíà. Lẹ́yìn ọ̀tún yà dín ní ó kù bọ̀rọ̀ kìíní àdín ní. Pàṣẹ máa dúró tí wàá kó máa fi gbóyè ń sìn. Ilé kéwù rẹ̀ ló wà. Ilé kéwù rẹ̀ ló wà. Orí bí alálùbáríkà ni. Ọ̀tún yà dín ní ẹ máa bọ̀ àti gbogbo ẹ̀dá tó bá bá wọn wá. Bàbá wa Imran Haruna Sọdún mo kí yín o. Bàbá wa Uzamat ó ti da kò ní bàjẹ́.
Àmín.
Honorable Dula akíwọn sẹ́kẹ́tì ni wọ́n rán wa. Àbáwọn náà ń bọ̀ wọ́n ní kò àwọn tó bá ti débi pé wọ́n kò ti yá báyìí. Akímọ̀mọ́ ya ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ojú aago yẹ fún mi láàyè ẹ lọ jókòó. Sùlàìmánù ya tùràrí ẹ jọ̀ọ́. Sùlàìmánù ya lọ jókòó. Ẹ lọ gbá microphone dání báyìí. Má gbé tùràrí lọ o. Gbé tùràrí lọ o. Bàbá wa ọmọkùnrin, bàbá wa bọ̀rọ̀ kìíní, táwọn dúró ti wá báyìí. Lẹ́yìn wọn, àbẹ̀rẹ̀ ẹ̀dàkùn. Joyoyo. Bàbá mi, Alhaji Abdulrasaq Akọ́láwọlé, General Kollington Àyìnlá, Lizzy, wọ́n bọ̀ lọ́dọ̀ rẹ̀ báyìí báyìí tó bá ti dáwà fáàfin. Ọ̀kẹ́ yẹ o, bàbá mi, bàbá yìí.
Bàbá wa ń kí bàbá wa Alfulani, wọ́n sì lọ sí ìkàlẹ̀ àwọn bàbá wa àgbà tí ń jẹ́ àwọn àlùfáà wa. Wọ́n ń kí àwọn àgbàlagbà Ọlọ́run kó jẹ́ kí a rí wọn pẹ́.
Àmín.
Wọ́n láyé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi.
Àfáà ifá àfáà ìdá. Nínú àwọn tó dáa tí wọ́n gbé wá sójú agbo Ànábì Golden Glory ẹ̀jẹ̀ ara Mọ́gílá Flora yìí lónìí.
Bàbá akọni tí mi Àyìnlá.
Try and see, òun náà wà jẹ̀dí ni.
Kọ́lá lẹ́kọ̀ọ́ létí mi Àyìnlá o. Jìbọ́lá làbẹ́kà kó kọ́lẹ̀ bẹ̀yẹn o. Ó yẹ jẹ́ kí bàbá akọni tí mi Àyìnlá bàbá wa bọ̀rọ̀ kìíní sójọ́ra wà bí òjọ́. Máa pé ìjòyè yó ìjòyè. Ó ní bó ṣe ń jọ nígbà yẹn màmá wa sọ̀rọ̀ wá. Wàá gbọ́ ìjòyè yó ìjòyè yó.
Inda mautil fi.
Bàbá Kọ̀lítì, ikú oníjà yín gbà lọ́wọ́ wa ọjà rẹ̀.
Orí bàbá ọmọkùnrin tẹ bá tún fẹ́ kí bàbá Kọ́lítì ẹ wá máa sọ yí pé Kọ́láwọlé ṣe nǹkan lọ́jọ́ tẹ̀lé ńlá. Bóyá nítorí bàbá wa Ṣéhù Sùlẹ́mọ́nà Fàrúkù, nítorí ẹ̀ ní mi ò ṣe fẹ́ kọrin jù jọmọ táyé bí, nítorí tí bá tẹnu borí bàbá mi Kọ́láwọlé mi Kọ́lítì yọ. Bóyá tún ṣe báyìí la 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 la.
O ṣeun, o ṣeun, o ṣeun títọ́.
Ẹ mọ mi o, ẹ mọ mi o, ẹ mọ mi o, gbogbo nílùú lẹ́yìn ẹ mọ mi.
Ọmọ táyé bí yìí, ìdí máa jáde lẹ́nu rẹ̀ ó ju station rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, ìyá kékeré Èkó.
Èyí tí ń jáde lẹ́nu rẹ̀ wàlẹ́ ó ju station rẹ̀ lọ. Ọmọ bíbí rẹ̀ ní Ṣàgámù. Bàbá wa Kátìbí, bàbá wa Rẹ̀mílẹ́kùn Ṣùháì, gbogbo yín ni mo kí o. Bàbá Kọ́lítì Àyìnlá mo kí yín. Bàbá wa gbọ́ ọlọ́dán mo kí yín púpọ̀. Mo kí Alhaji wa Suleiman Alao Malaika mo kí yín. Oya bisimilah, ẹ jẹ́ kojú agbo yìí free. Ọtún yà dín ní ẹ máa bọ̀. Ọtún yà dín ní. Ọtún yà dín ní ó yẹ máa bọ̀ o. Láti gbogbo ẹni tó bá bá wọn wá. Ibi mọ́ṣáláṣí lókùtà dé yìí. Ojú iṣẹ́ gangan la dé yìí. Alájà láìdí ọlọ́run wà. Alhamdulillah. Ìyá wa alájà oyin lọmọ. Alájà láìdí ọlọ́run wà. Ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ bá tẹ̀lé ọ̀tún yá dín ní wá, ó yẹ máa jáde bọ̀. Ọ̀tún yá dín nìkan ló máa ẹ alájà láìdí ọlọ́run wà, aláṣẹ àtolùdásílẹ̀ Elite Gari El Fabrics Group. Ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ bá tẹ̀lé wọn wá, ẹ̀yin ló kàn bá yẹ máa jáde bọ̀. Níta torí ẹ̀ wá náà lélẹ́yìí. Alájà Aisha Bọ́lárìnwá, ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ jáde, gbogbo yín là ń pè báyìí. Lórí màmá wa olóríire nìyẹn, ẹ máa bọ̀ báyìí. Ẹ̀yin ayé salam ọ̀nà ìkúnrẹ́ ẹ máa bọ̀ báyìí, ẹ̀yin ọkùnrin ẹ máa bọ̀ báyìí, káwọn obìnrin dúró tí wọ́n ṣe dúró yẹn. Báṣọ̀run jáyé sinmi, ẹ̀yin yẹn wá lóbìnrin dàgbà sún díẹ̀ báyìí. Ẹ ṣe. Our committee of friends. Bọ̀. Bàbá Bakari.
Ẹ bá mi sọ fáwọn èèyàn mi.
Ẹ jọ gbogbo. Ìyá wa Sàláwà Àbẹ̀ní. Yóyó Bíta.
Everybody kan yọwọ́ láwá.
Ẹ jọ ẹ tẹ́ torí ẹ̀ wá náà lélẹ́yìí.
Bàbá ẹni kan yọwọ́ lámàlà. Ẹ yọwọ́ lámàlà kẹ́ ẹ máa bọ̀. Gbogbo Muhad family. Ẹ máa bọ̀. Lẹ́yìn oyè yìí a fẹ́ á mọ́tò.
Eléyìí tó ṣe níwájú Ọlọ́run náà ni kò fẹ́ gba oyè yìí, kò dẹ̀ ti gbà á. Lórí rẹ̀ bá fẹ́ fún ẹ lóye yìí, a gbọ́dọ̀ máa ń tá a rí. Mọ́ṣáláṣí la fẹ́ kọ́ yìí. Adúpẹ́ bàbá wa láàfin ìlú Ọ̀yọ́ wá. Bọ̀bísíkì dà. Ṣẹ́ẹ́rì èmi ò ní pè ẹ́ ní Bọ̀bísíkì lénìí. Idris lèmi á pè ẹ́. Bọ̀bísíkì ó yá máa bọ̀, ó ti ń bọ̀, kò ní wá kẹ́. Ẹ kò mẹ́ni tí ń pè. Èmi lèmi ń pè yóò wá. Òun náà ní ń bọ̀ pẹ̀lú sójà rẹ̀ o. Ẹ̀jí wá. Kò ní wá bọ̀, ẹ fún lọ́nà fún. Ẹjọ́ lọ adó ọkọ̀ ha sẹ́gbẹ́ kan mẹ́ o.
Alikiyama Ọlọ́run.
Allahu akbar.
Ó dé tán.
Ee bàbá.
Ntí òye àwọn èèyàn nú ọ̀rọ̀ rẹ̀ pọ̀. Ntí òye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nú ọ̀rọ̀ rẹ̀ ó pọ̀ gan. Ọmọ ọlọ́mọ ń tajà ní o. Òye àwọn èèyàn ó ń tajà ní. Ṣùgbọ́n Ọlọ́run ó ṣàánú wa. Naam, Aisha, èyí ló fẹ́ fi gboyè náà. Èyí ló fẹ́ fi gbọ́ oyè bọ̀rọ̀ kìíní.
Ẹ má má ṣì kéré lórí mi.
Ta ló ń yọ owó yìí?
Láti ọwọ́ ẹ̀, èyí ló fẹ́ fi gboyè náà.
Mi ò fọ̀nù kó tó wá bí lẹ́nu. Látọ̀dọ̀
Allahu Akbar. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi dáadáa. Látọ̀dọ̀ Aisha Lizzy Anjorin, ó lóun gba oyè bọ̀rọ̀kìnní àdínní of Nigeria lẹ́nìí, ó gbà pẹ̀lú owó ₦3 million. ₦3 million. Desmond Tutu. Ẹ̀rọ ẹ̀ ìyá àdínní tiẹ̀. Mọ́ṣáláṣí la fẹ́ fi kọ́. Ó dẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan Desmond Tutu. Ó ní tó bá di àsìkò mọ́ṣáláṣí, ó máa ń tí wàá ṣe fọlọ́. Ládùúgbò lọ́n ṣe kẹ́ ẹ tó nínú ayé. Orúkọ rẹ̀ ò parẹ́. Ó gbókọ̀ ìdílé rẹ̀ ga. Desmond Tutu lórúkọ rẹ̀, lórúkọ ẹbí ẹ, lórúkọ iléeṣẹ́ ẹ. Ilé Ọlọ́run la fẹ́ kọ́ yè ló fẹ́ fún wa. Pé bọ̀rọ̀kìnní àdínì ó fún wa ní ₦3 million, èló ló fẹ́ fún wa? Ó lóun máa fún wa ní owó ₦200,000 cash báyìí. Àṣírí ẹ̀ ò ní tú o. Ọ̀rọ̀ rẹ̀ ò sì ní dàrú o. Honda transfer àwọn fẹ́ lákàntì sísìn. Veronica ọ̀húndà Veronica, orin Christian ní Veronica, ó dẹ̀ máa ń dá sí tọ́lọ́hún.
Inshallah.
250 million la fẹ́ fi kọ́ mọ́ṣáláṣí. Ó dẹ̀ níye tẹ́ ń dá sí ní ilé ìjọsìn chọ́ọ̀chì. Tẹ́ ẹ̀ dẹ̀ máa ń ṣe dáadáa. Ẹ̀ ń gbàdẹ́ ìdámẹ́wàá yín kò dúró. Ẹ wá dá sí ìdá 100 lọ́dọ̀ tiwa. Kí ládàá yẹn kó lè máa ní lọ síwájú sí i. Èló lẹ fẹ́ fún wa? Veronica fún wa ní owó kò ní da fẹ́ni tí ò ní da fún.
Àmín.
From January to December. Malaika ó fún wa lówó ẹ̀rọ ọlọ́mbà wa. Ó ní kí n máa announce ẹ̀. Wàláì mi ní announce ẹ̀. Olóríire ni o. Tẹ́wọ̀ rẹ méjèèjì. Wàláì ó fún wa ní mílíọ̀nù. Aná tuntun na mílíọ̀nù. Inshallah zadakallahu rifuatan. Ṣé àmì zadakallahu rifuatan wa barakatan wa izan wa ja'an bijahi rasul al-Mustafa. La hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Stanley. Stanley da. Onda. Stanley da. Stanley ya mabo mabo mabo. No, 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 no. Oya down, Stanley.
2 million.
Oya tell her, kia, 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 kia. Èyí mà tún lágbára o. Stanley da tẹ́wọ́ rẹ méjèèjì. Wọ́n náà wá tẹ́wọ́ rẹ. In Jesus' name I pray.
Amen.
Because we believe in Jesus, and whoever believes in him shall not perish and have everlasting life. May Almighty Allah be with you, guide you, protect you, provide for your needs.
Amen. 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 Amen.
In Almighty Allah's name I pray.
Amen.
Ó fún wa ní ká máa announce here mílíọ̀nù. Adédèjì dà. Malaika ń lọ sí Ṣọlá. Adédèjì ló lè fẹ́ fún wa. Ẹ̀xálàmà.
Alhamdulilayi, ìyá wa Adédèjì, àwọn náà fún wa ní báwọn tó kù náà ṣe ṣe, àṣírí yóò ní tú láéláé.
Àmín.
Bówó yẹn ó ṣe kàn wá lọ́wọ́, Lizzy, bówó yẹn ó ṣe kàn wá lọ́wọ́, ọwọ́ rẹ ló wà o. Bàbá Bákàrè, Bàbá Bákàrè. Ẹ̀yin àti màmá wíyá, bisimilah. Èyí lè fẹ́ fún wa fún mọ́ṣáláṣí tá à ń kọ́. Lizzy.
Kò sí nǹkan tí a fún Ọlọ́run ọba tó tó àbí eléyìí tí ó pọ̀ jù. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba fún oore ọ̀fẹ́ pé ẹ pè wá sírú àyè báyìí gẹ́gẹ́ bí mùsùlùmí. Ojú ẹ̀nà sí Islam náà àní kábàámọ̀ ẹ̀. Ìgbà tó dẹ̀ jóye yìí wàá mọ̀ sí dáadáa. Gbogbo àwọn bàbá wa tó bá wá pátá láti ìbẹ̀rẹ̀ dópin kún fáyà kún lọ́lọ́run bá ṣe fún wọn. Àìrí bẹ́ẹ̀ mọ́ Ọlọ́run bá ò ní fi ṣe tiwọn. Kí wọn náà tẹ́wọ́ kó gbàdúrà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Qala rabbi shrah li sadri wa yassir li amri wa hlul 'uqdatan min lisani yafqahu qawli waj'al li waziran min ahli Haruna akhi ushdud bihi azri wa ashrik fi amri kay nusabbihaka kasiran wa nadhkuraka kasiran innaka kunta bina basiran. Qala qad utita su'lak. Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Fasubhana alladhi biyadihi malakutu kulli shay'in wa ilayhi turja'un. Sadaqa Allahu mawlana al-azim. Nǹkan tí ẹ máa fún wa ní account number. Lágbára Ọlọ́run ọba, a ní dójú tì yín. Kẹ́ jẹ́ ká gba account number ká tó lọ.
Account number yẹn, ìyá wa Sàláwà Bẹ̀ní jẹ́rìí sí i. Wọ́n lẹ́ni tó kéwù yìí. Nígbà míì ẹlòmíì ó kéwù lóde, ìdí ó padà jáde lẹ́nu rẹ̀. A ní ṣàdúrà fún, a sì ní ṣépè fún.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn eléyìí, wọ́n ní gbogbo kéwù tí wọ́n ké yẹn, wọ́n ní wàláhì.
Wàláì súnmọ́ bí láìla síláwà, mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí. Ó dá mi lójú Aláàjì. Ọjọ́ tí màá sùn tí mi ní jí, mo fi ṣẹlẹ́rìí. Gbogbo kábà tí mo lọ láyé mi, mo fi ṣẹlẹ́rìí. Nǹkan tí Najimudeen àti Fúnkẹ́ tí wọ́n bá sọ, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ tún pè mí, ẹ tún pè Aisha, ẹ dúpẹ́.
La ilaha.
Illallah.
Account number 207544059. Àfọ̀ ilé account number ń sìn. Ọmọruyì, Ọmọruyì, èló lẹ fẹ́ fún wa? Ọmọruyì fún wa ní 200,000 naira. Ọmọ ìyá Òṣogbo ló wọlé yìí láàrin Kọ́ládé. Olúgbòde, Olúgbòde, 11 mẹ́ta, 11 tí bí yẹn ni o, mẹ́ta, 200,000 kan. Account number yóò tẹ̀lé, ẹ̀kọ́ gbogbo ẹ̀ kalẹ̀. 3 million Lizzy ẹ̀kọ́. 200,000 Desmond Tutu, alhamdulillah. Adébáyọ̀, Alhaji Adébáyọ̀ sáwọ̀rì, èyí lè fẹ́ fún wa sà. Wọ́n làwọn fún wa ní owó 250,000. Alhaji Adébáyọ̀, 250,000. Unique Motors, àwọn dá. Unique Motors, àwọn dá. Ẹjọ́ àwọn dá. Goldmine rèé, òun ni máa ń gbé gbogbo nǹkan. Alhaji wa Yoyo Peter Suleiman Abimbola, Tani yẹ́yẹ́ bí ṣe Unique Motors ló ń bọ̀ yìí. Unique máa bọ̀ ẹ yà lọ́nà.
Ọlọ́wọ́.
Ìyà ò jẹ́ Nàìjíríà látara àwọn eléyìí o.
Alhamdulillah.
Owó rèé Unique salam ṣe Nàìjíríà lẹ́ ń gbé. Unique project wa 250 million mosque tá n kọ́ ṣẹlẹ̀ nípa àwọn èèyàn ti ń gbìyànjú wọn ti ń ta. Allahu Akbar. Pasuma náà jẹ́rìí sí. Allahu Akbar. Mashallah mọ́tò tá a tún máa fi lọ sí àsàlátù jọ a nídìí ẹ̀ a dẹ̀ nídìí owó wọlé tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Unique Motor, this is the microphone. Owó tẹ̀ ń ná fáwọn sọ́yìn bàtà wà láwà ládàá láwọn tí wọ́n sìn kankan.
On behalf of myself and my family, I will contribute 2 million for the project.
Unique ayé àwọn ọ̀tá rẹ̀ wọ́n sórí ibu ni.
Àmín.
Kò ní dá fáwọn ọ̀tá rẹ̀.
Wájà bá tí.
₦2 million látọ̀dọ̀ Unique wọ́n làwọn fún wa fún country. Ẹ jẹ́ kí àwọn èèyàn ríran, ẹ jọ kí ẹ jẹ́ káwọn afá ríran, ẹ jọ torí Ọlọ́run, ẹ jẹ́ káwọn afá ríran bọ́ síbí bá tinú rèé. Mọ̀láyà Al-Karim bàbá wa Oníkejìpá adamallahu hayatahu. Bàbá ẹ dákun mọ́ wà lójú ọjà ni o, ẹ̀mí yóò gùn o.
Àmín.
Unique Motors bàbá mi ají ọbí ọjọ́ òun rèé o. Only on behalf of myself and my family, and I will contribute ₦2 million for the project. Nígbà wo ni ká wá gbowó yẹn? On Monday, ó rí mi lẹ́yìn láago 6 àdájí. Lágbára Ọlọ́run, ₦2 million mọ́tò àsálàtù wa ń kọ́. Bus, I need the bus àsálàtù so that for our school. Ẹ oníkádó lórí 2 million. Òun máa ṣe èyí tó kù fún wa mọ́tò. Ó sì ní ká wá gbà lọ́la, ọ̀la sì ní Monday.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wo má jà kúkú tó dọ̀la o.
Àmín.
Má pàwọ́ náà o.
Àmín.
Má fa burú sí ẹ o.
Àmín.
Ìbànújẹ́ ò ní tọ́ sí ẹ o.
Àmín.
Ọ̀tá rẹ ò ní jèrè o.
Àmín.
Àwọn ọmọ rẹ ó ṣoríire o.
Àmín.
Owó tí ó pọ̀ tí ó tán ni Pasuma tún wá sọ fún mi. Pasuma wájú ó yé mi pé aládùúgbò àwọn ni. Àwọn àfáà rí lórí ìjókòó yìí. Àwọn àfáà ìlú ló máa fáwọn àfáà.
Nísìnyí báyìí.
Báyìí. Tó ń tó sọnù o. Ó ní adúró sórí yìí o. Àwọn náà sì fẹ́ tí ìjú kó mọ́tò ń. Kò ní ṣubú láéláé. ₦2 million.
Ta ló tún tẹ̀lé mi wá ẹ̀yọ́wọ́ nú àmàlà?
Idris.
Ẹ jẹ́ kọ́ mọ́ṣáláṣí.
Sorry, Bobrisky. Owó èló ló fẹ́ fún wa fún mọ́sìkì tá a fẹ́ kọ́? Èló ló fẹ́ fún wa fún mọ́sìkì tá a fẹ́ kọ́? Wa ní ₦500,000. Báyìí báyìí àbí ká mú àkàtà nàmbà wá sí. Transfer sí ìsínà láàfọ̀ ìsínà láàfọ̀ òrè transfer. Ọ̀yọ́ fún mọ́ṣáláṣí tá à ń kọ́ wọ́n làwọn máa fún wa ní ₦4 million.
Allahu Akbar.
Ọlọ́run jẹ́ ká pẹ́ lórí oyè o.
Àmín.
Bari ti dé. Ìyá wa sàlámà bẹ̀ nídà.
Odolóye tuntun bọ̀rọ̀ kìíní of Nigeria la fi jẹ. Ẹ bá wa gbọ́ lọ́n tóbi. Kó má dorí tútù, kó má dorí fífọ́, kó má dorí tútù, kó má dorí tútù, kó má dorí fífọ́. Ìborí bọ̀rọ̀ kìíní of Nigeria. Ìbọn bọ̀rọ̀ kìíní of Nigeria. Dorí tútù kó má dorí fífọ́. Mo ní kó má dorí tútù kó má dorí fífọ́. Óyá ẹ bá mi ga lọ́jọ́ mi Àyíṣà.
Veronica kọ́ o. Oyè orí gbogbo iPhone high-tech ẹ̀jẹ̀ rí Veronica. Ó yá Veronica, ṣé kí n kọrin ẹ̀fún kó yẹ? Ó yá Vero kò mọ̀ pálágbára lọ́lọ́run ẹ̀. Ó yá nítorí Veronica tún ṣe bẹ́ẹ̀ tún sọ pé Vero, you are worthy Lord, you are worthy Lord, you are worthy Lord, you are worthy Lord. Veronica, you are worthy Lord. Ó sọ bẹ́ẹ̀, you are worthy Lord, you are worthy Lord, you are worthy Lord. Eish, ó yá Vero, ẹnìkan tó bí ẹ sáyé, ìwọ sí lọ, wọ́n tún bí ẹ sáyé, ìyí sí lọ, tó bá tún kúrò láyé, ó sì máa wọ́n ní sí ni, ìwà wọ́n ní lọ. Ó yá Vero sọ pé, what shall you do today? Today, you will praise all my voice in praise. Kẹ́mi Akórèdé, I need today, you will lift up your voice in praise. Ó yá Kẹ́mi Veronica ló sọ bẹ́ẹ̀, all you know, you will always there for you. Sọ bẹ́ẹ̀, Almighty God. Hey, you are my only Lord. Oh yes, sọ pé no matter what they say, when success come your way, you will hey, la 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 la.
Ló wá níjó. Ó ti tó, ti tó, tó tó.
Aisha to me, wọ́n ṣe. Bàbá mi Àlì Fúlàní.
Bàbá rẹ̀ wo ti tó jáde.
Ẹ̀gbọ́n.
Bàbá rẹ̀ wo.
Lizzy sọ pé òun nìkan ni mi ò dárúkọ rárá.
Ó ti tó.
Bọ̀rọ̀ kìíní tí ń bínú, ó sọ pé mi ò kò òun nìkan ò jàre.
Kò bínú mọ́.
Ó yá Lizzy, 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 ṣe báyìí. Lizzy, Lizzy, Aisha, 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 Aisha. Ó yá mo ní ẹ bá ń pa Aisha, ẹ pa Aisha, ẹ bá ń pa Aisha, ẹ bá ń pa Aisha. Ó yá Lizzy Anjorin o, ẹ bá ń pa Aisha. Ó yá K1 Islam.
Hello, hello.
Ó yá Lizzy Anjorin o, ẹ bá ń pa Aisha.
Farabalẹ̀. Farabalẹ̀ o. Tó bá kó àtijọ́ sọ o. Wáyé padà pílẹ̀ fún o, mo sọ fún ẹ o. Ìrántí pé ẹnìkan náà máa pílẹ̀ mẹ́yẹn fáwọn olóyè o.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kọjọ dáadáa, kọjọ dáadáa, kọjọ dáadáa. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kọjọ dáadáa. Mọ́gàjí ló ní sọ bẹ́ẹ̀. Ó yẹ kí a ṣe bẹ́ẹ̀. Aisha, Aisha, jẹ́ kí n kí mọ́gàjí. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ jẹ̀bi jẹ́ karahun, ọmọ fi karahun fọ́rí mu. Ìbàdàn mọ́jà mọ́jà tó fi kára wájú lẹ́rú. Ìlú Ògùn Mọ́lá, ìlú Ọlálọ́mí, ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Àgbọ̀ kẹrí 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 kẹrí. Lórí sẹ́ni sọ́jà mi Lizzy ṣẹ́ni. Madam Koko olówó, ẹ̀gbọ́n mi lówó, ẹ̀gbọ́n mi dọ́là, Lizzy Lizzy Anjorin, Àkọ́kẹ́, ìbùkún Olúwa o, ṣẹ̀gbọ́n mi dògo. Alábí o, Alábí oníkókó, àwọn bàbá mi náà tún ní iyo, Alábí oníkókó. Bóyá sọ Alábí, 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 Alábí. Ẹ̀gbọ́n Adé Ṣáínà mi o, Alábí. Adé Ṣáínà, àbúrò Tàlábí òní kókó. Alábí ò, ṣé kí n kọrin ẹ̀fún? Ṣé kí n kọrin ẹ̀fún? Alábí, ṣé kí n kọrin ẹ̀fún? Ṣé kí n kọrin ẹ̀fún? Aisha, ṣé kí n kọrin ẹ̀fún? Ṣé kí n kọrin Adé Ṣáínà mi fún? Ó yá sọ pé, orí tí wọ́n ń gé wọn ní ọ̀rẹ́ wọn tó bá. Àbúrò Tàlábí, Alábí òní kókó. Alábí òní kókó. Alábí.
Kí gbogbo wọn. Ẹ̀gbọ́n mi dògo ló ní kí gbogbo wọn. Ó ní kí n máa bọ́ bí mo gàjí, kí n máa bọ́ kàlàbí, kí n máa bí bọ́bí. Ẹ bọ́bí, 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 tún pé bọ́bí, sọ̀wọ́ bọ́bí, ó lè dárúkọ bọ́bí ó. Bọ́bí, ìdírísà bọ́bí, ó yá bọ́bí. Bọ́bí, bọ́bí wíṣkì bọ́bí, bọ́bí wíṣkì bọ́bí, bọ́bí wíṣkì bọ́bí. Ó yá bọ́bí ó. Ṣọlẹ̀ jó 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 ṣọlẹ̀ jó bọ́bí. Ṣọlẹ̀ jó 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 ṣọlẹ̀ jó. Ó yá ṣe báyìí nítorí Bobby Whiskey ẹ jẹ́ kọrin fún mo fẹ́ jẹ́ kọjọ́ ni. Ó yá sọ pé ìṣègùn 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 ìṣègùn. Bobby Whiskey sórí jù ẹ̀, mo fẹ́ jẹ́ kó jójó yẹn kó yàtọ̀ ni. Òde ní sí ẹjọ́ rẹ̀, mo dẹ̀ fẹ́ jẹ́ kó jójó yẹn kó yàtọ̀ ni. Òyà fi ni kò rí mi lọ́nà kó fojú kéré ni mo ṣe máa ń kí ní gbogbo wa. Ọmọ tápà lẹ́ẹ̀mẹ́rin bóyá ǹjẹ́ ẹ ti gbọ́ nípa fíìmù kan olókìkí òru? Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa fíìmù kan olókìkí òru? 27 January ìyẹn ní Ìbàdàn, on the 3rd of February ìyẹn lẹ́kọ̀ọ́ ní Màbọ̀rà o. Kí ló wí? Alájà mi Rúkì, Rúkì Rúkì Rájí, Rúkì Rúkì Rájí. Bóyá Rúkàyà tó Rájí, Rúkàyà tó Rájí. Gbogbo múra báyìí. Àìsàn. Àṣọmọdé yẹn máa ń jó. Èmi ò mọ̀ pọ̀mọdé yẹn máa ń jó. Ó yá ṣe báyìí, Aisha, ó yá gbé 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 tètè gbé. Ó yá gbé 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 tètè gbé. Ó yá gbé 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 tètè gbé. Ó yá tètè gbé bọ́dì sókè kó orí ẹlẹ́gàn orí. Aishatu Akọkẹ́. Wọ́n sọ ní gbé bọ́dì sókè kí orí ẹlẹ́gàn orí. Ó yá Kọ̀kẹ́, Àkànkẹ́ ó. Tí mo bá mọ orí kí èkó ni mo bá lọ ṣẹ́gun. Àbíjọ bá sọ ní sáyidà mi. Ó yá sọ pé ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ máa bó. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ máa bó.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.